Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ni mo sá tí o. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbà mí, kẹ́ dẹ̀ ràn mí lọ́wọ́ nípa òkú Mohbad. Mo gbàdúrà pé ẹ̀ní rí kú ọmọ o, ẹ dẹ̀ ní ṣọ̀fọ̀ ọmọ. Ọmọ ológo yìí ò ní wọlé o. Wọ́n ti release Mohbad tipẹ́tipẹ́ tí mo ti gbọ́. Ìgbà tán ti ṣe autopsy tán náà ti release ẹ̀. Ṣùgbọ́n bàbá ẹ̀ ni ò fún mi láàyè, kò fún wa láàyè láti jẹ́ kí wọ́n sin ọmọ yẹn. Ó ṣáà detain ọmọ yẹn síbẹ̀. Ṣùgbọ́n gbà tí mo ti bẹ́ẹ̀ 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 tí kò gbẹ́ bẹ́ẹ̀ mi, mo wá wò pé kí ni mo fẹ́ ṣe. Mo lọ sọ́dọ̀ commissioner of police ní last week, mo lọ bá wọn. Ìgbà tí mo máa débẹ̀ gan, wọ́n tún sọ̀rọ̀ sí mi pọ́n ti release Mohbad tipẹ́tipẹ́, wípé kí ló tà ń fi òkú ọmọ yìí ráre, pé ṣé inú wa dùn sí ni. Ṣùgbọ́n mo kàn yọ̀ǹda gbogbo nǹkan tó ń ṣe tí bàbá ẹ̀ ń sọ àtoríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ, mo kàn tí ẹ̀ yọ̀ǹda ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, torí Ọlọ́run ló olùgbèjà mi. Ṣùgbọ́n mo ké pè yẹn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ ràn mí lọ́wọ́ láti jẹ́ kí wọ́n sin ọmọ mi. Ọmọ mi ń dààmú káàkiri ni, ọmọ mi sáré kiri, èmi gan mi ò ní ìsinmi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin tẹ́ lọ bá mi wó òkú Mohbad, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ padà, ẹ bá mi sin ọmọ yìí padà. Ìrànlọ́wọ́ tí mo bẹ̀bẹ̀ fún nìyẹn o, àánú tí mo dẹ̀ bẹ̀bẹ̀ fún nìyẹn. Kì í ṣe pé bí mi ò lè sọ̀rọ̀ o, ṣùgbọ́n mo fa gbogbo nǹkan pátápátá, mo fà lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo ẹjọ́ tí bàbá ẹ̀ rò, mo fi sí ìdájọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ lè ṣèdájọ́ èmi àti ẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run tó dá èmi àti ẹ̀, tó fún wa ní Mohbad, ó máa ṣèdájọ́ èmi àti ẹ̀. Ẹ dìde kẹ́ ràn mí lọ́wọ́, ẹ bá mi sin ọmọ mi, torí mi mọ́rìsì tó ṣe dá ọmọ yẹn dúró síbi tó wà. Kí gbogbo wa rántí ọjọ́ tá a máa sùn, tá a máa kú. Bó ṣe fi òkú ọmọ kékeré tán fi ń ráre, kò ń ṣe ìdùnnú ti tèmi náà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Mo ti bẹ́ẹ̀ pé kó jẹ́ ká sin ọmọ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń gbé gbà mi. Ó dẹ̀ sẹ̀ tún promise mi pé òun ti gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Lẹ́yìn yẹn ni mo tún rí àwọn nǹkan mi tí kò yẹ kí n máa rí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Mo fẹ́ kẹ́ ẹ dúró tì mí, ẹ̀yin ọmọ Nàìjíríà, láti lè sin ọmọ mi. Ẹ ní rírú ẹ̀ lọ́jọ́ ayé yín o. Ilé ò ní gbóná ọmọ yín, ọ̀nà òdẹ̀ ní náà ni. Mo náà tí mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ò fẹ́ sọ anything. Ta ló máa kú? Máa máa ṣe interview, wọn máa fi mí pa owó lórí ọmọ mi, ọmọ tó ń tọ́jú wa, ọmọ tó nífẹ̀ẹ́ wa, ọmọ tó bẹ̀rù wa, ọmọ tí mo gbé lẹ́yìn Ọlọ́run, ọmọ yẹn ló kù fún mi. Ṣùgbọ́n ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kọ́mọ mi wà bó ṣe wà yẹn. Kò ń ṣòkò ẹran, kò dẹ́ ń ṣòkò ajá. Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọmọ ọ̀dọ́ tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad, ẹ dìde. Ṣé ẹ fẹ́ máa wò kó ọmọ mi kó máa ráre ni? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kó Mohbad ráre. Gbogbo wa la máa kú. Ibi tí Mohbad lọ, gbogbo wa la máa lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nìkan máa fi àkàbà kó máa fi gun ebè lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ má jẹ́ káwọn kan máa fi Mohbad pa owó ọmọ ọlọ́mọ, ọmọ ológo. Ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bó ṣe ṣe ọmọ yìí. Ọmọ yìí, wọ́n nà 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 tó fi kú ni. Ẹ sì wọ́n nǹkan tó tún ṣẹlẹ̀ tí wọ́n sìn. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ọlọ́run máa gbà yín náà. Ẹ ràn mí lọ́wọ́, ẹ jà fún mi, ẹ ràn mí lọ́wọ́. Mi ò rẹ́yìn kankan gbọ́kànlé o, mi ò rẹ́yìn kankan farasin. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní kọ́. Tinubu, bàbá Tinubu, jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má wò mí ràn, ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́ láti sin ọmọ mi. Mo mọ̀ pé kò ná yín ní nǹkan kan o, kò ná yín ní nǹkan kan láti lè bá mi sin kí ọmọ yẹn kó lè ní ìsinmi. Ẹ ṣàánú fún mi. Ẹ ní rúkú ọmọ o, ògo ọmọ yóò ní wọ mi o, ayé ò ní dààmú yín o, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́ o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ yín, ẹ ṣáà bá mi sin ọmọ mi. Ẹ jọ̀ọ́. Ọlọ́run, mo fi gbogbo ètò kù sílẹ̀, mo fi fún Ọlọ́run, Ọlọ́run tó dá mi, tó dá Mohbad. Mo wá fi gbogbo ètò kù sílẹ̀ fún Ọlọ́run. Lọ́bẹ̀ ẹlẹ́san o. Ọlọ́run ló máa ń sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Ọlọ́run ló mọ ìkọ̀kọ̀ àti gbangba wa o. Kálukú la máa jí iṣẹ́ ọwọ́ wa níwájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ ràn mí lọ́wọ́, ẹ gbèjà mi jà. Ẹ sì rí bí mo ṣe wà, mi ò lè dájà, mi lè gbèjà ara mi jà. Tí n bá lè gbèjà ara mi jà ni màá ti jáde. Ṣùgbọ́n mo fi gbogbo tó kù sílẹ̀, mo fún Ọlọ́run. Mo fi gbogbo fi yòókù, mo fi Ọlọ́run, kí Ọlọ́run kó ṣe ìdájọ́, kí Ọlọ́run kó gbèjà mi jà, kí Ọlọ́run kó gbẹ̀san Mohbad. Wọ́n wá fi ọmọ mi pawó, ọmọ tó yẹ kí wọ́n ṣàánú mi.
Ṣé àwọn ọmọ fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ nínú ilé wọn ni? Ṣé fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀? Ọwọ́ fún mi pa ọmọ sá gbogbo àwọn tó fẹ́ interview mi, kẹ́yìn kan máa interview mi. Òkú ọmọ màá ní ọmọ ológo, ọmọ kan bí 100 ni Mohbad fún mi. Ọmọ tí mi ò mọ̀ pé lè kú láéláé, ọmọ tí mo mọ̀ pé òun ló máa sinmi, ọmọ tí mo mọ̀ pé òun ló tọ́jú mi, òun ló fún mi ní jíjẹ, ló fún mi mu. Àwọn dá mi so. God, ẹ ṣàánú mi, ẹ gbèjà mi, mi ò ní agbára. Ẹ bá mi sí. Tẹ bá bá mi sí ìfọ̀kànbalẹ̀ mi o. Tẹ bá bá mi sí, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi o. Ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ dìde fún abiyamọ ayé láti ràn mí lọ́wọ́, torí mi ò lè dá ìjà yìí jà. Ó ti sú mi. Gbogbo agbára tí mo ní láti fi bẹ bàbá ẹ̀, mo ti fi bẹ́ ẹ, ṣùgbọ́n kò gbà mí. Ìdẹ̀mọ́ nǹkan tó tún fẹ́. Wọ́n ti ṣọ́ sí, wọ́n ti release ọmọ fún wa, kó jẹ́ ká lọ sin. Ṣó dẹ̀ dà bẹ́ẹ̀? Wọ́n wá bẹ̀ Mohbad jẹ́, wọ́n dẹ̀ Mohbad rú, ọmọ tí Ọlọ́run yọ̀ǹda fún wa. Ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́.
Joseph Alọ́ba, bàbá Mohbad, ẹ sì wá dẹ̀yìn lẹ́yìn ọkùnrin yìí torí Ọlọ́run, kẹ́jẹ́ kó ní ìsinmi nínú ayé. Ẹ ti pa lọ́mọ, ọmọ ológo tọ́lọ́run fún. Ẹ ti pa ọmọ yẹn, ẹ ti pa ọmọ, ẹ ti gún lọ́bẹ, ẹ ti gún pa. Ṣùgbọ́n torí ó dẹ̀ sọ wípé òun rí ẹ̀jẹ̀, òun rí aṣọ tẹ́ fi soak ẹ̀jẹ̀ nínú yàrá ọmọ tẹ́lẹ̀ṣọ́, lẹ́tún victimize ẹni ẹlẹ́ni tẹ́ ní kò ní ní ìsinmi. Ẹ tún ṣe tán, ẹ tún lẹ̀ ń lọ gbé ọmọ ẹ lọ sí lẹ́yìn bàbá ọlọ́mọ. Kí ni wàhálà tó bá yín yẹn, tó bá yín ná, ẹ̀yin Nigerians? What is your problem, Nigerians? What is your problem? Àwọn ẹni wọ́n sọ pé tó bá lé ní tó bá bá ni wọ́n máa ń dẹ̀yìn ni. Kí ló dé? Ẹ̀ sì fi ọkùnrin yìí sílẹ̀. Ẹ fọmọ ẹ̀ sílẹ̀, ẹ fọmọ ẹ̀ sílẹ̀. Ẹ ti pa Mohbad, ó sì tún Ọlọ́run fẹ́ justice. Ọlọ́run ò tí ì sin ọmọ sìn, Ọlọ́run fẹ́ justice. Kí ni wàhálà tó délé bá yín tẹ́ṣà ní dandandandandan àfi kẹ́ ẹ̀ lọ sin ọmọ yẹn? Torí pé àṣírí yín ti fẹ́ tú, àṣírí yín ti fẹ́ tú, àṣírí bẹ́ẹ̀ ṣe gún ọmọ ọlọ́mọ lọ́bẹ pa sínú yàrá, àṣírí yín ti fẹ́ tú. Ẹ wá dandandan ẹ lọ sí, ẹ lọ sí, ẹ lọ sí. Tẹ́ ẹ bá gbé, tẹ́ ẹ lọ sí, gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí lẹ máa sin. Àṣẹ Ọlọ́run orí àpáta ayérayé tí ṣe Jésù Kristu Olùgbàlà, òun ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Orí àpáta ayérayé tí ṣe Jésù ni mo dúró lé ní òwúrọ̀ yìí. Tí ẹ bá force ọmọ ọlọ́mọ lọ gbé lẹ́yìn bàbá ẹ̀, àwọn ọmọ tẹ́ bí lẹ lọ gbé sí yẹn. Gbogbo ọmọ tẹ́ bí lẹ máa sunkún lórí wọn. Kí ló dé tẹ́ ní ìkà nínú báyìí torí Ọlọ́run? Bàbá ọmọ lòun ò tí ì sin ọmọ òun, ó lòun ò tí ì sin ọmọ òun, ó lòun fẹ́ justice. He needed justice. We need justice on Mohbad. We need justice. Kí ló dé tẹ́ nǹkan tẹ́ nǹkanjú tẹ́ fẹ́ lọ bury ẹ̀? Èyí rọ́bọ̀rọ́bọ̀ yẹn ó tún ṣe tán tẹ̀ ọ́ ní spirit Mohbad ń worry òun, ó ní kán jẹ́ kán lọ sí olórí bú abiyagba, abiyagba. Ìyẹn ìyá Mohbad ni mò ń bá wí yẹn. Abiyagba rádaràda, ríboríbo, orí rọ́bọ̀rọ́bọ̀ bí àfàkànyìn ẹ̀kọ́. Ó ń lọ sí spirit ẹ̀ worry, spirit ẹ̀ máa worry ẹ̀ pa ni, ìyá Mohbad. Tó bá jẹ́ pé o ti mọ gbogbo o ti àṣírí bí Mohbad bó ṣe pa sínú yàrá, àṣírí ẹ̀ ti tú sí ẹ lọ́wọ́, ọmọ gbogbo ẹ̀, ṣùgbọ́n ò sọ̀rọ̀. Ó pàdí pọ̀ mọ́ Wùnmí, ó pàdí pọ̀ mọ́ ìyàwó Mohbad torí ohun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n, ìyá Mohbad, torí àtẹnujẹ ohun tó máa jẹ tí ò jẹ́ kó gbọ́n. Wọ́n pa ẹ́ lọ́mọ, ọmọ ológo, ọmọ ológo, ọmọ tọ́lọ́run ti yàn tó máa gbọ́n ìyà kúrò lára ẹ. Wọ́n pa á dànù mọ́ ẹ lọ́wọ́. Ó tún pàdí pọ̀ mọ́ wọn, ó pàdí, ó ṣàkìdí bọnú ilé ti ìyàwó ẹ̀ síbẹ̀. Gbogbo àwọn tó ń gang tó ń pa ọmọ ẹ̀ dànù náà nìyẹn. Àwọn náà lọ tún sì jókòó tì. Ó tún ṣe tán, ó tún ní ẹ̀ ń lọ gba lọ́ọ̀yà, ẹ̀ ń lọ gba lọ́ọ̀yà against bàbá Mohbad. Ẹ fẹ́ rí wàhálà. Ẹ ti wo bàbá Mohbad pé ọ̀dẹ̀ ni, pé kò léèyàn, kò ní. Ẹ fẹ́ wàhálà, lẹ fẹ́ kàn wàhálà. Ẹ̀yin ẹ lọ sùn ẹ̀. Ẹ tún ṣe tán, ẹ lẹ́ẹ̀ lọ gbé Mohbad, ẹ lọ sí, excuse me.
Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá Mohbad lòun ò tí ì sin ọmọ òun, ẹ fi sílẹ̀. Kí ni wàhálà délé bá yín sí? Ẹ̀yin ló bí ọmọ ni. Kí ló dé sẹ́? Kí ló dé táyé yín bàjẹ́ báyìí, ẹ̀yin set èèyàn kan? Ah ah. Ó lóun fẹ́ justice fún ọmọ òun. Ẹ dẹ̀ ní sùúrù fún un. Ẹ jẹ́ kó gba justice. We need justice. Irọ́ lẹ pa. We need justice for Mohbad. Justice for Mohbad. We need justice for Mohbad. Àṣírí yín ti fẹ́ tú báyìí. Gbogbo evidence ti wà lẹ̀. We have a lot of evidence right now of how you guys killed that boy in the house. Now you want to go and bury him so that everything will just die like that. You are a liar. You are a liar. It is not time to bury Mohbad. It is not time. Justice. All we need right now for Mohbad is justice. Justice for Mohbad. Justice for Mohbad. No one is allowed to bury Mohbad right now. The father said he's not ready to bury Mohbad right now. He needs justice. Why do you guys want to go and bury him? What is your problem? It's not your son. It's not your child. It's his son. We have to follow his instruction. Whatever Pastor Mr. Aloba, Mr. Aloba, Joseph Aloba, whatever he wants, that is what we're going to do. He wants justice for Mohbad. Justice for Mohbad. Why do you guys want to go and bury him? What is your problem? Most especially ìwọ yẹn tó pè ní Òjó àbí kí náà tẹ̀ porúkọ ẹ̀. Ẹ̀ tó díkẹ́ àti idiot ọ̀rẹ́ ìkejì ẹ̀. Ẹ́ tó náà pè ní ṣẹpẹ ṣẹpẹ ṣẹpẹ, whatever they call her name. Ẹ̀ẹ́dẹ̀ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ̀dẹ̀dẹ̀yìn. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀yìn, ẹ̀yin kọ́ ló bí. Bóyá ẹ̀yin gan wà lára àwọn tẹ́ ṣekú pa ọmọ yẹn. Ṣé gbogbo oníjìjọ gang up pa ọmọ Mohbad yẹn ni? Ẹ́ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, whatever you call yourself, Tonto whatever. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ayé tí ń ṣe yín. Ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Bàbá ẹ lòun ò tí ì sí, ẹ fi sílẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ kẹ́yìn burúkú sókè tẹ lọ ra casket, ẹ lọ fìdí gba casket. Ẹni à ń fi yín fún yín ní casket lọ́fẹ̀ẹ́. Ẹ lọ fi gbókùn, ẹ lọ fi ikú Mohbad gbókùn ní Ebony. Lẹ́ ń yọ̀ ṣẹ̀rẹ̀ níbẹ̀. Tẹ́ ẹ lọ fi advertise ara yín nílé oní casket. Àríyín níjọ́ ń tẹ́ yọ̀ ṣẹ̀rẹ̀ nílé oní casket. Ó lè jẹ́ casket àwọn ọmọ tí yín tẹ́ bí lẹ fẹ́ rà, kẹ́ máa kẹ́yìn sókè bẹ́ẹ̀ yẹn, kínú yín máa dùn. Tí inú yín dùn, ẹ tiẹ̀ tún jó. Ẹ tún jó, ẹ ń jó, ẹ ń jó nílé oní casket. Ẹ fẹ́ ra casket ẹgbẹ́ ọmọ yín, ẹ ń jó níbẹ̀. Ẹ entice àwọn ẹ entice MD Ebony. Ẹ lọ advertise ara yín, ẹ lẹ́ẹ̀ ra casket. Ọlọ́mọ lòun ò tí ì sin ọmọ òun. Kí ni wàhálà tó délé bá yín? Àmọ́ ìpa àṣírí yín máa tú gbogbo yín pátápátá. Àfi tí Ọlọ́run ò bá jẹ́ Ọlọ́run mọ́. Ọlọ́run lọ́lọ́run dẹ̀ máa jẹ́ títí ayé. Àṣírí gbogbo yín máa tú, ẹ̀yin tẹ́ gang up, tẹ́ gún ọmọ, tẹ́ gún Mohbad, tẹ́ gún pa, tẹ́ gún lọ́bẹ pa. Àṣírí gbogbo yín máa tú. Bólúwa ti bẹ̀ tẹ̀mí rẹ̀ ń bẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n à ń kéde o, à ń kéde o, ẹ gbọ́dọ̀ sí Mohbad, ẹ gbọ́dọ̀ sí Mohbad, ẹ gbọ́dọ̀ sí Mohbad o, ẹ gbọ́dọ̀ sí Mohbad. It is not time to bury him. Just leave that boy alone. Leave him alone until his father is ready to bury him. Leave the guy alone. Don't rush. Why are you rushing? Because you are about to be exposed. Your secret is about to be exposed. So now you want to go and bury him. You want to go and bury him so that everything will just die dead. Just like that. Just like that. Why are you so wicked? Ìyábọ̀ Òjó and Tonto whatever, Tonto Dikeh, whatever you call yourself. Ẹ ti fi gbókùn, ẹ ti lọ́ọ́ fi jẹ, ẹ ti fi ọ̀rọ̀ Mohbad gbókùn. Ẹ ti fi gboyè ní APC, orí yín ti burú dànù. Orí yín burú dànù.
Àfi tẹ́yìn náà bá bí àwọn ọmọ tiyín. Ìwọ tó bá wá sí abẹ́ péèjì mi, tó bá wá comment orí burúkú sí abẹ́ péèjì mi, gbogbo ọwọ́ ẹ̀ tó fi comment sí abẹ́, tó fi comment orí burúkú sí abẹ́ péèjì mi yẹn, ọwọ́ ẹ̀ ó máa fi sin gbogbo àwọn ọmọ tó bí ni. Òun aládèrè àgọ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ tí mo fi ṣe iṣẹ́ tí Ọlọ́run rán mi rèé. Òun ní sí bá tẹnikẹ́ni jẹ́ ní bá tẹ. Ìwọ tó bá wá sí abẹ́ péèjì mi, tí o bá wá comment orí burúkú sí abẹ́ péèjì mi, tó bá wá comment orí burúkú sí abẹ́ péèjì mi, gbogbo ọmọ tó bí ló máa fọwọ́ ẹ̀ ń sin pátápátá kó tó jáde láyé. Ó ní Bíbélì rèé. Mi ò ní, àfi tó bá jẹ́ pé mo ní ohun, mo fi ohun kan ohun mìíràn mọ orúkọ Jésù tí mo pè, àfi tó bá jẹ́ pé mo ní agbára mìíràn lẹ́yìn agbára Jésù. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tí ò rí bẹ́ẹ̀, tí mi mú agbára mìíràn mọ́, tó bá comment orí burúkú sí abẹ́ péèjì mi, gbogbo ọmọ tó bí ló máa fọwọ́ ẹ̀ ń sin. Òní ní ìsinmi nínú ayé. Ọmọ ọmọ àjìyà kú ni. Ń tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ comment orí burúkú síbẹ̀ o, kó dá agbára Ọlọ́run wò. Ó ti dọ́tọ́ ni, ó dọ́tọ́ nìyẹn. Leave that boy alone. Mr. Joseph Aloba is not ready to bury that boy. He's not ready to bury Mohbad. We are not ready. We the family. We are the family of Mohbad, of Mohbad. We are the family of Pastor Aloba, Joseph Aloba. We are not ready. We are not ready to bury Mohbad now. We are not ready until justice is being given. We need justice. We need justice for Mohbad, for Mohbad death. We need justice. We are not burying him now. The father has spoken out. When the father is ready, when Mr. Joseph Aloba is ready to bury Mohbad, he will announce to everybody. Everybody will hear about it. He will notify everybody. We are not ready now. We are not ready. We are the family of Joseph Aloba, Baba Mohbad, Mohbad father. We are not ready to bury Mohbad. It's not time until we get justice. We need justice for Mohbad. We need justice. Nothing will be done until we get justice. Iyabo Ojo, go and sit down. Go back to your house and sit down. You and Tonto Dikeh, whatever you guys call yourself, go back to your house and sit down. See, go and face your own problem. Face your own problem. Leave Aloba alone. Excuse me, guys. I've been so strong. I'm just coming out today. I've been so strong. But I had all this irrelevant news that Iyabo Ojo and Tonto Dikeh, they are planning to go and bury Mohbad when the father is not ready. When the father is not ready. Why can't you just leave this boy alone? Leave this boy alone. You already got you went all the way to Ebony to advertise yourself, and you said you are buying a casket for Mohbad. You are not buying casket for Mohbad. You are advertising yourself. That is your problem. That is your casket that you bought. It's not Mohbad's own. When we are ready to bury Mohbad, we're going to buy casket for Mohbad. That one that you got for free with your body, it's never anybody's problem. That is your own. You need that one for whatever you need it for. When we are ready to bury Mohbad, we are buying casket for Mohbad. Just forget about it. Leave this boy alone. Leave this man alone. Ẹ má lọ gbé ọmọ ẹ̀ ní mọ́ṣúárì, ẹ má lọ gbé ọmọ ẹ̀ ní mọ́ṣúárì sí i. Ó lóun ò tí ì sin ọmọ òun. Kí ni wàhálà tó délé bá yín? Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh. Kí ni wàhálà tó délé bá yín tẹ́ fẹ́ lọ sin Mohbad? Àgbà tí bàbá tó bí tó jìyà lé lórí tó lòun ò tí ready láti sin, what is your problem? Why do you want to go and bury the guy? What is your problem? Ẹ gbé ẹrù ẹlẹ́rù, ẹ gbé ẹrù ẹlẹ́rù sórí, ẹ fà tiyín lọ́wọ́, ẹ sì dẹ̀yìn, ẹ sì dẹ̀yìn. What is the problem? Ẹ dẹ̀yìn, ẹ fọmọ yẹn sílẹ̀. We need justice. We need justice. Ìjọba Nàìjíríà, ẹ jẹ́ kí orí yín pé. We need justice. We need justice for Mohbad. Justice for all youth in Nigeria. They are killing them as if they are killing pig. We need justice for all Nigerian youths. We need justice. We need justice. We are crying for all, not because of Mohbad only. We are crying on behalf of all youths in Nigeria.
That are going through the same thing that Mohbad went through in life. We are crying on behalf of all youth, all Nigerian youth. We need justice. Enough is enough. Nigerian government, enough is enough. If you guys cannot do it, go and ask. Let those who will do it, do it. Get up the White House. Get out there and let those who will do it good. Let them go in there. We need justice. We know that you guys can't go up to kill Mohbad. We know that the death of Mohbad is from the top. We know that is why you guys want to go and bury him without justice. We need justice. And justice must be given on Mohbad. We need justice. We need justice for Mohbad. Mohbad is not going here. It's not going here. We are not ready to bury him. We are not ready to bury Mohbad. Not now. We are not ready. We, the family, we are not ready. Family of Aloba, Joseph Aloba, we are not ready to bury Mohbad until we get justice. Until we get justice. We need justice for Mohbad. No one is allowed to bury Mohbad now. No one is allowed to bury him. The father said no. Mr. Aloba said no. That is not ready to bury Mohbad right now until he get justice. Why can't you guys step back and face your problem and leave this man alone? He suffered from the youth when the children were so young. He be suffering. That the stupid mother that called Iya Mohbad, she left all the children. She left them. I had yesterday. I got so many information yesterday. That's when those children were 2 years, was 2 years, 3 years. Mohbad was 8 years. When this stupid, useless woman called Iya Mohbad, when she left, tó ti lọ gbóyún, ó ti lọ gbóyún ní lọ́dọ̀ ọkùnrin míì níta. Tó ti lọ gbóyún, ó lọ̀rọ̀ ń pẹ̀lú wọn ní lọ̀rọ̀ ìwọ àti Wùnmí ṣe ló ṣe bára yín mu. Torí ẹ̀jìjọ́ máa ń pín transformer kiri ni. Mohbad ti kọ́ lórin. Ó ní ṣe lẹ̀ ń pín, ẹ̀ ń pín transformer kiri ni. Ó lọ̀rọ̀ ìwọ àti ẹ̀ ṣe wọra, ó wọra yín dáadáa. Ó wọra dáadáa. Torí ẹ̀yin méjèèjì ẹ̀ mọ̀ no. Yes ni. Tẹ́wúrẹ́ bá wá kó kìí sí. Bágùntàn wá kó kìí sí. That is whom you guys are. Ẹ fi bàbá yìí sílẹ̀ until he get justice. Leave this man alone and leave Mohbad alone. Ìwọ ìyá Mohbad, wọ́n lọ ti ké, o ti òun ké kiri. Wọ́n lọ sọ pé spirit Mohbad dà ẹ́ láàmú. Kán jẹ́ kán lọ sí. Olórí burúkú ayé àtọ̀run ni ìwọ ìyá Mohbad yìí. Olórí burúkú ayé àtọ̀run ó ní ìwọ ìyá Mohbad yìí. Irú ẹ̀ yìí kò tiẹ̀ yẹ kó lọ́mọ sáyé rárá. Kò tí ẹ wọ àwọn tó ń kẹ́ ọmọ lójú nímú, àwọn tó ń wá ọmọ lójú nímú, tó ń wá ọmọ, tó máa tọ́jú wọn, tó máa ṣèkẹ́ wọn, tó máa daṣọ bò wọn, tó máa dúró tì wọ́n níjọ́ líle, níjọ́ rírọ̀, tó máa wọ́n ń wá ọmọ wọn rí. Ìrìwọ̀ egbére lásán lásán, ìwọ ìyá Mohbad yìí, egbére róbóróbó bí àfàkànyẹ̀ kọ. Ìwọ ló ń kígbe kiri pé kán lọ sin Mohbad, pé spirit ẹ̀ ń dà ẹ́ láàmú. Ó máa dà ẹ́ láàmú pa ni. Torí olórí burúkú òbí ni, abiyagba òbí ni ẹ́, abiyagba ni ẹ́. Ó dà àwọn ọmọ yẹn sílẹ̀ láti kékeré fún bàbá wọn kó máa tọ́jú wọn. Àwọn ọmọ dàgbà tó ìgbà tí Mohbad wá lọ́wọ́lọ́wọ́, kórí burúkú ẹ̀ padà wá. Orí burúkú náà ló dẹ̀ gbé wá. Orí burúkú, orí pọmọpọmọ, orí burúkú ẹ̀ tó gbé wá náà, dídé tó dé náà lọmọ yẹn kú yẹn. Ọmọdé tún kú tó tún pàdí pọ̀ mọ́ àwọn tó pa á. Ó pàdí pọ̀ mọ́ wọn. Ẹ fẹ́ gbà lọ́yẹ̀, ẹ fẹ́ sùn bàbá ẹ̀. Bàbá oní bàbá tó jìyà láti kékeré, ibo lóògùn ẹ wà? Oògùn ẹ máa dá yín lẹ́jọ́. Ọlọ́run máa jẹ́ kán pín, Ọlọ́run máa jẹ́ kán pín, kán pín ẹ fídíò yìí kó dọ́dọ̀ ẹ̀, ya Mohbad, kó dọ́dọ̀ ẹ̀. Oògùn ọkùnrin yẹn, oògùn Mr. Lọ́ba, ó máa ṣe ìdájọ́ fún ọ. Oògùn ẹ máa ṣe ìdájọ́ fún ọ. Ẹkún ẹ tó ń sun kiri pé kán lọ sin Mohbad, pé spirit ẹ̀ ń dà láàmú, ẹbí nǹkan táwọn ọ̀gá ẹ̀ ń kọ́ ẹ nìyẹn. Àwọn ìyá ẹ̀ tó pàdí pọ̀ mọ́, nǹkan tó ń kọ́ ẹ nìyẹn. Wọ́n ní kó máa da bàbá ẹ̀ láàmú pé kó lọ sí, pé spirit Mohbad ló máa pa ẹ́, ìyá Mohbad. Spirit ẹ̀ ló máa dà ẹ́ láàmú pa. Àti sin ọmọ yẹn sìn, àti ready. We are not ready. When we are ready, we will let you know. We are not ready. Kí spirit ẹ̀ kó máa lé ẹ kiri, Kó lé ẹ wọ sàárẹ̀ bẹ́ẹ̀ ṣe lé ọmọ yẹn wọ sàárẹ̀ lọ́sàn-án gangan, torí owó, torí owó, torí àtẹnujẹ, torí owó tó ń fún ẹ òkìdí. Ṣó yẹ kó wà nílé Mohbad ní Lẹ́kí? Tó bá jẹ́ pé a ní ìjọba gidi nílùú Nàìjíríà, ilé Mohbad ṣe ló yẹ kán sí ilẹ̀ pa right from that day tí Mohbad ti kú. Ó yẹ kán lé gbogbo àwọn wèrè tó wà bẹ́ẹ̀, kán lé wọn síta ni, kán sì ilé yẹn pa. Kò yẹ kí èèyàn kankan wà nílé Mohbad by now. Ó yẹ kán seal ilé yẹn pa ni right from the day tí Mohbad ti kú. Gbogbo àwọn wèrè tó wà bẹ́ẹ̀, kán kó wọn sí detention. Detention ló yẹ kí gbogbo yín wà by now. Yìí tẹ̀ wá lé tẹ̀ ń sórí burúkú, tẹ̀ ń yọ bọ́, tẹ̀ ń yọ bọ̀rọ̀, tẹ̀ ń yọ bọ̀rọ̀. Ẹ fi kú Mohbad, ẹ fi ń pawó, ẹ fi pawó, ẹ yọ bọ̀rọ̀. Ẹ ní kán lọ sí spirit ẹ̀ ń dà yín láàmú. Kò tí ì dà yín láàmú o. Spirit ọmọ yẹn ló máa lé yín wọ sàré. Àti sí, we are not ready. Àwọn àti bàbá ẹ̀, I'm standing, I'm representing his father now. I'm representing Mr. Aloba, Joseph Aloba. We are not ready to bury Mohbad until we get justice. I wish we have law in Nigeria. I wish we have law in Nigeria. If that happened in America, immediately Wunmi will be the first suspect. Wunmi will be at detention by now. Immediately, anyone that's the police went to that house and they couldn't even lay hold of anybody. And they went there for nothing. They went back for nothing and they begin to lie on phone. Because we have lawless country. We have lawless country. That is what is giving you guys chance now. You guys are supposed to be in detention. About the wife and everyone in that house, in Mohbad's house. You guys supposed to be at detention right from the day that that boy died. They're supposed to send all of you to detention and seal that house and seal Mohbad house. And no one is allowed to be in that house if it's in America. They will seal that house until all investigation is done. But ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe róborobo, tẹ́ ẹ ṣe róborobo, àtẹ̀yìn àtàwọn ọlọ́pàá yín, àtàwọn ọlọ́pàá yín, àtàwọn ìjọba yín, ẹ̀kan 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 yí gbogbo ẹ̀, ẹ̀kan yí róborobo, kò sí kan tó lójútu. Autopsy, ẹ wo iye oṣù tá a ti ń dúró de result autopsy, nothing is out. Ẹlẹ́dàá máa ṣe ìdájọ́ fún yín, ṣùgbọ́n à ń sọ fún yín lónìí, ẹ má sin, ẹ má sin Mohbad. We are not ready. Ìjọba, ẹ fetí sí o. Ọlọ́ba Joseph Ọlọ́ba lòun ò tí ready láti sin ọmọ òun. Tẹ bá sin, a máa gbé investigate, a máa gbé lọ yìí kúrò ní Nàìjíríà, gbé lọ sí other country lọ́dọ̀ àwọn tó lọ́pọlọ. Agbẹjọ́ yìí kúrò Nàìjíríà, gbé lọ sọ́dọ̀ àwọn, I invite àwọn tó lọ́pọlọ from outside the country, wọ́n wá bá a dá sí i. Bàbá ọlọ́mọ lòun ò tí ì sin ọmọ òun. Kí ni wàhálà tẹ ní? Ẹ̀yin tẹ́ ẹ wà ní mọ́ṣúárì, wherever ibi tí Mohbad wà lọ́wọ́lọ́wọ́, ẹ yà fetí sílẹ̀. Tẹ bá jẹ́ kí wọ́n gbé ọmọ yẹn láì ṣe instruction from Pastor Ọlọ́ba, wàhálà lẹ́kan, wàhálà á ti pọ̀ lẹ́nu ẹ̀, á pọ̀ lẹ́nu ẹ̀, á pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mélòó lẹ fẹ́ pa? Orí yín ti burú dànù. Ẹ pa ọmọ ológo, ẹ mú gbogbo àwọn ọmọ ológo, ẹ pa wọ́n dànù. Ẹ mú gbogbo àwọn ọmọ ológo nílùú Nàìjíríà, ẹ pa wọ́n dànù, ẹ pa wọ́n dànù. Ayé yín ti bàjẹ́ dànù. Kí ni wàhálà tó délé bá yín? Ẹ sọ pé evangelist ṣèpè yìí, bẹ́ẹ̀ ni original èpè inú Bíbélì ló ti wá. Original èpè inú Bíbélì lè pè, èpè gidi lè pè gidi ti bẹ̀rẹ̀, inú Bíbélì ló ti bẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ bọ̀, mo tún sọ lẹ́ẹ̀kan sí agore, mo sọ lẹ́ẹ̀kan sí, àṣẹ ni, àṣẹ tí Ọlọ́run mi fún mi, mo tún fi sọ lẹ́ẹ̀kan sí. Ìwọ tó bá wá sí abẹ́ péèjì mi, tó bá wá comment orí burúkú, ọwọ́ ẹ̀ tí o fi comment yẹn, ọwọ́ ẹ̀ tó fi type yẹn, o máa fi gbé gbogbo àwọn ọmọ ẹ̀sìn ni. Tó bá wá sí abẹ́ péèjì mi, tó wá comment orí burúkú, tó wá comment wèrè sí abẹ́ péèjì mi, ó máa fi ọwọ́ ẹ̀, ó máa fi sin òkú àwọn ọmọ ẹ̀ ni. Tó bá just stay away from my page, stay away from my page. Èmi ò ṣe ẹni tẹ́ ń gbéra wọ́ kiri, mi ò ṣe ẹni tẹ́ ń drag kiri. Tẹ́ bá comment ranù sí abẹ́ péèjì mi, wàhálà lẹ wọ̀, wàhálà, wàhálà gidi lẹ wọ̀. I'm still saying it on behalf of Pastor Aloba, Joseph Aloba. You are not allowed to bury Mohbad.
Do not go to that corpse. Don't touch Mohbad corpse. Leave that guy alone. It is not time to bury him now. We need justice. Until we get justice, no one is allowed to pick a Mohbad corpse. Until we get justice. It's not allowed to bury. It's not allowed to, just leave his corpse alone where it is now. The father said he's not ready to bury, and we are not even ready. We are not ready to bury Mohbad until we get justice. Ìjọba Nàìjíríà, ẹ jẹ́ kí orí yín kó pé. Ẹ tẹ̀tẹ̀ pé àwọn àrọ́nú yín kẹ́ pé ọ̀dọ̀ fìbẹ̀ kẹ́ jẹ́ kó orí yín kó pé. Àgbọ̀ tó ní CCTV ilé yẹn, ilé Mohbad, pé ó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n èyí bọ́ sórí ọ̀là, ẹ̀ parọ́ jọ, ẹ̀ parọ́ jọ, torí pé ìyá Wùnmí ti jẹ́ ọlọ́pàá. All right. Gbogbo yín lọ́wọ́ Ọlọ́run máa bà pátápátá. Gbogbo yín lẹ́ máa jìyà ẹ̀ṣẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ sí, àtẹ̀yin tẹ́ ń parọ́, tẹ́ rí òótọ́ nílẹ̀, tẹ́ ń pa irọ́ lórí ọ̀rọ̀ Mohbad, gbogbo yín lẹ́ máa jìyà ẹ̀. Gbogbo yín pátá, ogun ọ̀run máa jẹ yín níyà. Ẹ̀mí àwọn wòlíì máa jẹ yín, ó máa jẹ yín níyà. Spirit Mohbad kan ò ní sùn, ó máa jẹ gbogbo yín níyà. Ẹ fi corpse ẹ̀ sílẹ̀. CCTV ilé ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀yin ọlọ́pàá débẹ̀ ní kò ṣiṣẹ́. Ẹ̀yin ò tiẹ̀ lóòótọ́ kankan lẹ́nu láì ṣe yín sí yín. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ìkà ló kún ọwọ́ yín. Ẹ ní òótọ́ ẹyọ kan báyìí lẹ́nu, ìkà ṣá ló kún ọwọ́ yín. Irọ́, irọ́, irọ́. Ibi kẹ́ ẹ rí dúdú kẹ́ máa pè ní funfun tẹ́ bá ti rówó, tẹ́ bá ti rówó. Ibi kẹ́ ẹ rí dúdú kẹ́ máa pè ní funfun. CCTV ò ṣiṣẹ́. Ìgbà tí CCTV ò ṣiṣẹ́ ńkọ́? Irú idiot nùnẹ́tì ti ìyàwó Mohbad, immediately ló yẹ kẹ́gbẹ́ kẹ́ jù lọ, kẹ́ lọ lock ẹ̀ up, kẹ́gbẹ́ lọ sí detention. Ọ̀sìn tó bá tó jẹ́wọ́ ikú tó pa ọkọ ẹ̀, èèyàn wà nílé pẹ̀lú ọkọ ẹ̀, ń sọ pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, báwo lọkọ ẹ̀ ṣe kú? I don't know. Ẹ ti bí I don't know. You don't know what? Are you crazy? Are you out of your mind? Are you out of your mind? You don't know what? And you're in the same house, under the same roof. You don't know what? You don't know what kill your husband. Stupid thing. You think everybody are stupid like you? You think everybody are stupid like you? Àdẹ̀ tí sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ wèrè tó wà níbi mímọ́ bí tó lóun wà ń tiẹ̀. Òun náà bẹ́ẹ̀ jẹ́ bẹ́ sórí sórí kí ni ó bẹ̀rẹ̀ sí ní sọ story, òun máa sue kẹ́. Mélòó ló fẹ́ sue? Ẹ̀gbọ́n Wùnmí. Ìmọ̀ mi ìmọ̀ tó ń pe orúkọ ẹ̀. Mélòó ló fẹ́ sue náà? How many do you want to sue? How many people do you want to sue? Go ahead. Go ahead. Wàá rí i pé ìwọ gan ló máa jẹ ìyà ẹ̀. Ìwọ lájìyà ẹ̀. Ah, what is the problem? Why are you guys so wicked in Nigeria? Why are you so wicked? Why are you guys so wicked? Ẹ̀yin ìjọba, kẹ́ máa rò tán lẹ̀, kẹ́ máa mú irọ́. Ah, ah, what is the problem? Why, why, why? Kẹ́ máa tẹ̀lé sọ òótọ́, kẹ́ máa lè tẹ̀lé òótọ́, kẹ́ máa lè tẹ̀lé òótọ́. Gbogbo àwọn tẹ́ bá nílé Mohbad ló yẹ kẹ́ ti gbé, kẹ́ ti jù sí detention, including his mother. Gbogbo wọn, detention ló yẹ kí gbogbo wọn wà. Tàbúrò èyí tó tí ò fẹ́ jẹ́ wọ́n tiẹ̀ tó ló ọmọ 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 rádaràda. Wọ́n pa àbọ̀ ẹ̀, wọ́n pa ẹ̀gbẹ́ ẹ̀ lójú ẹ̀gbẹ́ ẹ̀ tó ń fún ẹ lóúnjẹ, tó ń bọ́ ẹ. Wọ́n pa lójú ẹ̀, o ò lè sòótọ́, o ò lè sọ̀rọ̀. Wọ́n ní kò sọ̀rọ̀ ní kóòtù, kí ló pa ẹ̀gbẹ́ ẹ̀? Ó ní inú rùn ẹ, orí ń fọ́ ẹ. Ó jẹ́ má jẹ́ kó rí ń fọ́ ẹ pa. Ó jẹ́ má jẹ́ kínú kó rùn ẹ pa. Ìyà tí bàbá oníbàbá jẹ nígbà tó ń kọ yín kiri, tí ìyá yín bára dáradá lọ, tó da àwọn ọmọ sílẹ̀ ti bàbá. Ìyà tí bàbá yín jẹ lórí yín ní kékeré kó tó kó yín dàgbà, kẹ́ tó dàgbà tó yìí. Ó jẹ́ má jẹ́ kí ìyá ni bí ẹ wò. Ó jẹ́ má jẹ́ kí ogún bàbá yín kó bí ẹ wò àdúrà. Ó jẹ́ má jẹ́ kí ogún bàbá yín bí ẹ wò, kó béèrè lọ́wọ́ ẹ. Kó yá sọ tójú ẹ bá rí lórí ọ̀rọ̀ Mohbad. Àti sọ fún yín o. Tonto Dikeh àti Òjó, whatever they call Ìyábọ̀ Òjó and Tonto D whatever. Don't bury that guy. It is not time to bury him. Don't bury him. Don't bury Mohbad. We are not ready. We need justice. We need justice. We need justice for Mohbad. We need justice for all youth in Nigeria. We need justice. Justice. Justice we need. Mo tún sọ lẹ́ẹ̀kan sí. Ìwọ tó bá wá comment orí burúkú sí abẹ́ péjì mi, tiẹ̀ ti bàjẹ́. Tó bá wá comment orí burúkú sí abẹ́ péjì mi, tiẹ̀ ti bàjẹ́ ni mo sọ yẹn. Wàláì.
Orúkọ Jésù ni. Gbogbo àwọn ọmọ ẹ̀ ló máa fọwọ́ ẹ̀, ló máa fi sin, ló máa fi gbé sin.